Ẹ kú déédé àsìkò yìí. Hello everyone, welcome to ispeakyorubatoo.com. This is your one-stop place for everything Yoruba language. Thank you for learning Yoruba language with I Speak Yoruba Too. Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn mi. Welcome everyone, my name is Eniola and you're listening to I Speak Yoruba Too. Do you guys like learning Yoruba language with me here on I Speak Yoruba Too podcast? What is it even like learning Yoruba language with me anyway? Ẹ sọ fún mi, please, because I really do like teaching you guys Yoruba. Okay, I think you kind of get the gist of today's topic. In this lesson, you will learn how to say and use the words to like and to love in Yoruba. Let's start with like. There are two expressions in Yoruba that are used to express the verb to like. And these expressions are fẹ́ràn, fẹ́ràn, fẹ́ràn. This one is very common. You will hear it everywhere. Fẹ́ràn, fẹ́ràn, fẹ́ràn. Fẹ́ràn. And the second one is wù, wù, wù. Wù is not as common as fẹ́ràn to express the word like. Okay, let's look at these expressions one at a time and see them used in sample sentences. Fẹ́ràn means to like, but it also means to love. Sometimes people use it to say, I love you, and it's also mean to prefer. Here are some sample sentences. Mo fẹ́ràn bọ̀ọ̀lì gan-an. Mo fẹ́ràn bọ̀ọ̀lì gan-an. Mo fẹ́ràn bọ̀ọ̀lì gan-an. I like bọ̀lì a lot. Bọ̀lì is roasted plantain. And if you have listened to previous lessons, you will understand how much I love bọ̀lì. Have you tried it before? If you haven't, you really need to try it. And when you do, make sure you try it with peanuts. Oh my goodness, it's so delicious. Yeah, okay, so mo fẹ́ràn bọ̀lì gan. I like bọ̀lì a lot. Ṣé ẹ fẹ́ràn èdè Yorùbá? Ṣé ẹ fẹ́ràn èdè Yorùbá? Ṣé ẹ fẹ́ràn èdè Yorùbá? Do you like Yoruba language? I am very sure that you all love Yoruba language and that is why you're learning Yoruba with me anyway. I don't think that should be a question. I'm just using that as a sample sentence so that you know how to ask this question to someone, maybe your friends. Like, ṣé ẹ fẹ́ràn èdè Yorùbá? Do you like Yoruba language? Táyé fẹ́ràn ajá ju ológbò lọ. Táyé fẹ́ràn ajá ju ológbò lọ. Táyé fẹ́ràn ajá ju ológbò lọ. Táyé prefers dogs to cats. This sentence can also be said as Táyé likes dog much more than cats. Ajá is a dog and ológbò is a cat. So whenever fẹ́ràn is used in a sentence where there is comparison, it always means to prefer. Táyé fẹ́ràn ajá ju ológbò lọ. Táyé prefers dogs to cat. So this is a comparison sentence. Fẹ́ràn here means to prefer. Mi ò fẹ́ràn abẹ́rẹ́. Mi ò fẹ́ràn abẹ́rẹ́. Mi ò fẹ́ràn abẹ́rẹ́. I don't like injections. Abẹ́rẹ́ means needle, okay? Needle is abẹ́rẹ́. But it is also used in reference to injection because with injection there is needle involved as well, isn't it? So generally, Yoruba people just say abẹ́rẹ́ to refer to injections, and I do not like injections, like literally do not like needles. Mi ò fẹ́ràn abẹ́rẹ́. I don't like injections. Whenever fẹ́ràn is used together with jù in a sentence, it means favorite. Fẹ́ràn and jù used together in a sentence means favorite. Look at the sample sentences. Èwo lẹ fẹ́ràn jù? Èwo lẹ fẹ́ràn jù? Èwo lẹ fẹ́ràn jù?
Which one is your favorite? It can also mean, which one do you like the most? Èwo lẹ fẹ́ràn jù? Which one is your favorite? Ibo lẹ fẹ́ràn jù láti lọ? Ibo lẹ fẹ́ràn jù láti lọ? Ibo lẹ fẹ́ràn jù láti lọ? Where is your favorite place to go? I'm sure you all have a favorite place that you like to go when you're free. So tell me, where is your favorite place to go? Ibo lẹ fẹ́ràn jù láti lọ? Fíìmù Yorùbá wo ni ẹ fẹ́ràn jù? Fíìmù Yorùbá wo ni ẹ fẹ́ràn jù? Fíìmù Yorùbá wo ni ẹ fẹ́ràn jù? What's your favorite Yoruba movie? Do you watch Nigerian movies or do you watch Nollywood? Do you watch Yoruba movies? There used to be nice and lovely Yoruba movies back in the days, but as time goes on, they become civilized. Yeah, and they started going Western. So I stopped watching Nollywood for a very long time. But now I think they are coming back to their senses, I should say, if I can say that. So do let me know what's your favorite Yoruba movie that you've watched that really helped you understanding Yoruba language. Let me know. The next expression we're going to look at is wù. The main meaning of wù is to desire something, but it's also used to mean like. Wù is actually used much more to mean like than desire. When you hear people say wù in their conversation, they more or less mean to like. Okay, look at some of these examples. Á wù mí láti lè sọ èdè Yorùbá dáadáa. Á wù mí láti lè sọ èdè Yorùbá dáadáa. Á wù mí láti lè sọ èdè Yorùbá dáadáa. I would like to be able to speak Yoruba very well. It can also mean I would love to be able to speak Yoruba very well. And it can as well mean I desire to be able to speak Yoruba very well. Á wù mí láti lè sọ èdè Yorùbá dáadáa. I know you all would like to be able to speak Yoruba well, and that is why you're learning Yoruba, but don't give up, keep going. You've been doing good so far, okay? So just keep putting on that effort, and soon, eventually, ẹ máa lè sọ èdè Yorùbá dáadáa, okay? All right, let's look at another example. Eléyìí wù mí gan-an. Eléyìí wù mí gan-an. Eléyìí wù mí gan-an. I really like this one. Ṣé kò wù yín ni? Ṣé kò wù yín ni? Ṣé kò wù yín ni? Don't you like it? Èwo ló wù yín nínú wọn? Èwo ló wù yín nínú wọn? Èwo ló wù yín nínú wọn? Which of them do you like? Okay, so this is how to use fẹ́ràn and wù in daily conversations. Now, let's look at how to say and use the word love in Yoruba. Love in Yoruba is ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Ìfẹ́ is a noun. Ìfẹ́ means love, but it is a noun. The verb form of it is nífẹ̀ẹ́, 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 which is to love. Let's look at some sample sentences. Ìfẹ́ mi nìyí. Ìfẹ́ mi nìyí. Ìfẹ́ mi nìyí. This is my love. Are you going to be introducing that special person to your family soon? You just go to the family and you're like, okay, ìfẹ́ mi nìyí. This is my love. Okay, next example. Ìfẹ́ ṣe pàtàkì nínú ẹbí. Ìfẹ́ ṣe pàtàkì nínú ẹbí. Ìfẹ́ ṣe pàtàkì nínú ẹbí. Love is important in the family. Pàtàkì means important. Pàtàkì, important. And ẹbí means family. Ẹbí, ẹbí, family. Ẹ máa fi ìfẹ́ hàn ní gbogbo ìgbà. Ẹ máa fi ìfẹ́ hàn ní gbogbo ìgbà. Ẹ máa fìfẹ́ hàn ní gbogbo ìgbà means show love always. Gbogbo ìgbà Means all the time, and all the time means always. Gbogbo ìgbà, always. Hàn means to show. Hàn, to show. Ẹ máa fi ìfẹ́ hàn ní gbogbo ìgbà. Unfortunately, we now live in a world where everyone is for themselves. Me first, it's all about me. So it will be good to fìfẹ́ hàn as much as you can. So ẹ máa fi ìfẹ́ hàn ní gbogbo ìgbà. Show love always. Ìfẹ́ wa lágbára gan. Ìfẹ́ wa lágbára gan. Ìfẹ́ wa lágbára gan. Our love is so strong. I know that me and you guys' love is so strong for Yoruba, isn't it? Ìfẹ́ wa lágbára gan, ìfẹ́ Yorùbá wa ó lágbára gan, àbí bẹ́ẹ̀ kọ́? Yes, our love is so strong. Mo nífẹ̀ẹ́ yín gan. Mo ní ìfẹ́ yín gan. Mo nífẹ̀ẹ́ yín gan means I love you so much. And this is so true. I love you guys so much because I am always happy that you're learning Yoruba with me. So thank you. Mo nífẹ̀ẹ́ láti máa kẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Mo nífẹ̀ẹ́ láti máa kẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Mo nífẹ̀ẹ́ láti máa kẹ́kọ̀ọ́ èdè Yorùbá. I love to study Yoruba language. I know you do. Ṣé ẹ nífẹ̀ẹ́ àwọn fíìmù Yorùbá? Ṣé ẹ nífẹ̀ẹ́ àwọn fíìmù Yorùbá? Ṣé ẹ nífẹ̀ẹ́ àwọn fíìmù Yorùbá? Do you love Yoruba movies? Okay, ẹ̀yin èèyàn mi, you have learned the different ways to say like and to love in Yoruba. To like is fẹ́ràn or wù, and to love is ìfẹ́ and nífẹ̀ẹ́. Mo lérò pé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí. Inú mi máa dùn gan-an ni tí ẹ bá fẹ́ràn ẹ̀. I hope you like this lesson and I will be happy if you do like it. All right, thank you so much for listening to today's lesson, and that's it from Eniola today. I'll see you all again soon. Ó dàbọ̀.